Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Bàbá àti Ọmọ àti Ọlọ́run Ẹ̀mí Mímọ́ wípé bó tiẹ̀ jẹ́ wípé oríṣiríṣi òjò ló rọ̀, oríṣiríṣi afẹ́fẹ́ ló fẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìjì ló jà, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí ìjì ayé gbé wa lọ. Àwọn tó dẹ̀ ń fẹ́ kí ìjì ayé gbé wa lọ, dandan ni pé orí wa yóò dáa fún wọn, àwọn gangan ní ìjì ayé máa gbé. A dúpẹ́ pọ́lọ́run kà wá yẹ, ó dá wa sí di ìsinsìnyí. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ wípé adájọ́ má sẹ́, asọ̀rọ̀ má yẹ̀, tírú ẹni bẹ́ẹ̀ bá sọnù àfi ká wá rí. Àwọn bàbá wa tó lóore ọ̀fẹ́ àti wà pẹ̀lú mi lénìí, ojú wọn lẹ rí tán sí yẹn. Wòlíì Dàda Ẹ̀rí Dámiláre, tí wọ́n jẹ́ aṣojú táwọn olóyìnbó máa ń pè ní the ambassador fún gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà jákèjádò àgbáyé. Ohun tí mò ń sọ bọ̀, bless you my sister Yeti Queen, you are welcome. Mi ò ní lè kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá mi àti bàbá mi torí a fẹ́ ṣe everything snappy. Ìrìn àjò bàbá yìí dẹ̀ ṣì jìn gan ibi tó ń lọ, but mo dúpẹ́ pọ́lọ́hún jẹ́ ń bàjẹ́, kò dẹ̀ ní jẹ́ ń bàjẹ́ lọ́wọ́ wọn, àwọn náà ò bàjẹ́, wọn dẹ̀ ní bàjẹ́ lọ́wọ́ mi lọ́fìdè jẹ́ mi wá yọjú sí mi níbi tí mo wà yìí lórí ọ̀rọ̀ tá à ń fà. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé wọn ò lè máa gbé àwọn èèyàn kọ́ máa wọlé gbé àwọn èèyàn ká dẹ̀ dákẹ́ o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àjálù ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ sí àwọn ènìyàn tí wọ́n bá ń sáré fún ìran Yorùbá ká dẹ̀ máa wò wọ́n níran. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé iṣẹ́ tí àwọn akọni ilẹ̀ Yorùbá ti ṣe dórí bàbá wa Awólọ́wọ̀, dórí bàbá wa Bọ́lá Ìgè, dórí bàbá wa Wọlé Ṣóyínká, torí àwọn tó bá ti kú nìkan làwọn ẹlòmíì mọ bó ṣe máa ń dúpẹ́, bó ṣe máa ń rántí. Àwọn ẹlòmíì ò kì í mọ bó ṣe máa ń rántí, bó ṣe máa ń appreciate àwọn tó wà láàyè. Ṣùgbọ́n Wọlé Ṣóyínká, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, mo ṣí fìlà forí adé sà. Gbogbo ẹni tí ò dádé nìkan kan ni ò yẹ forí adé. Látòrí wọ̀bá Wọlé Ṣóyínká dé orí àwọn bàbá wa, bàbá Akíntóyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fi dórí àwọn Ìbà Gani Adams, tó fi dé orí àwọn bàbá wa Chief Doctor Májàsọ́lá Ìgbòho Òòṣà. Iṣẹ́ àwọn akíkanjú wọ̀nyí ò gbọ́dọ̀ bàjẹ́. Iṣẹ́ àwọn akíkanjú wọ̀nyí kò gbọ́dọ̀ dojú délẹ̀ lèmi ṣe ń pariwo. Tó bá jẹ́ wípé à ń gbọ́ra wáyé lásìkò, a ò ní ní wàhálà lórí ọ̀rọ̀ struggle Yorùbá Nation yìí ni mo ṣe tètè ń ké. Màmá kan sọ̀rọ̀ nsìn, Yeti Queen, wọ́n ní it's a pity people coordinating Yorùbá Nation movement have lost their ways. Abẹ́ ìgbọ́n kan tó sọ sà.
Good talk.
Now, I don't want to believe they have lost their way. Èṣù burúkú abèpè wọ̀rọ̀kọ̀jọ̀ ní kẹ́ ẹ jẹ́ ká pè lórúkọ tí àwọn baba ńlá wa pè tó fi dá wọn lóhùn. Gbogbo ìlú ló wà, àwọn tó mójúbọ ẹ̀, àwọn tó lọ rán níṣẹ́ sí àwọn tó coordinate Yorùbá Nation. Ìgbà tó ṣiṣẹ́ yẹn, tó ṣàṣeparí ẹ̀, kò tí ì ju oṣù 6 lọ, mo pariwo, àwọn èèyàn ò dáhùn. Ohun tó wá yà mí lẹ́nu, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹsàrẹ́ kè sọ̀rọ̀ yìí. Ohun tó yà mí lẹ́nu ni wípé ìgbà tí bàbá yìí náà wá dé, yàtọ̀ sí movement àti eré tàwa ti ń sá tẹ́lẹ̀, bàbá yìí sọ̀rọ̀ wípé kì í ṣe ọ̀rọ̀ ìsìn la ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní lọ máa wá ojúbọ. Bàbá yìí ń jẹ́ kó yé mi wípé láti 2002, láti 2002, òun ni àwọn ti gbé Fáṣọlẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ struggle Yorùbá.
Tó dẹ̀ ti sọ wípé nǹkan báyìí o, nǹkan báyìí o, nǹkan báyìí o, òun ni wọ́n gbọ́dọ̀ ṣe kí Yorùbá Nation tó lè dúró láti 2002. Ó túmọ̀ sí pé kì í ṣe 2017 àbí 2015 àbí 2018 òun ni Yorùbá Nation struggle bẹ̀rẹ̀. Ó wá jọ mí lójú wípé bàbá yìí sọ nǹkan tí mi ò gbọ́ rí, wọ́n sọ létí mi. Bàbá yìí ń jẹ́ kó yé mi wípé gbogbo nǹkan tí wọ́n kà kalẹ̀ wípé kí àwọn àgbààgbà yìí ṣe nígbà táwọn lọ ṣètùtù yìí, wọ́n láwọn ṣètùtù yìí lójú bàbá Yẹmí Ẹlẹ́bùrú Ìbọn, àwọn ṣètùtù yìí lójú ọba Síjú Adé, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ọba o, tí wọ́n gbéṣẹ̀ kí bàbá tó wà ń bẹ̀ sìn tó débẹ̀. Wọ́n ní bàbá yẹn wà ń bẹ̀ àtàwọn àgbààgbà kan tó yẹ pé ẹnu wọn ló ti dùn. Kẹ́ lè mọ̀ wípé wọn ò parọ́. Mo béèrè pé bàbá wa, bàbá Akíntóyè ńkọ́? Wọ́n ní wọn ò tiẹ̀ sí láàrin àwọn táwọn lọ táwọn bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, pé later làwọn dọ́dọ̀ ọba kan lóṣòdì, làwọn wá sọ pé ta làwọn lè lọ bá, làwọn rìn bárábárá bárabàràbárà tó fi dọ́dọ̀ bàbá Akíntóyè, pé ṣùgbọ́n ṣá sí ìyàlẹ́nu. Ṣé mọ̀ pé ibi tọ́rọ̀ dé, a gbọ́dọ̀ sòótọ́ fúnra wa, a dẹ̀ gbọ́dọ̀ mọ̀ ibológún ti ṣẹ̀ wá, ibológún ti ń jà wá, kí ni solution. Mi ò fẹ́ ká bú ẹnikẹ́ni, ẹ jọ̀ọ́. Àwa ò sùn, àwa ò wo, a ò ní dákẹ́, bẹ́ẹ̀ la ò ní sinmi tí gbogbo àṣírí fi máa tú. Wọ́n nígbà táwọn dẹ̀ dé ọ̀dọ̀ bàbá Akíntóyè, wọ́n ní bàbá wa, bàbá Akíntóyè, wọ́n dẹ̀ gba kíní tayọ̀tayọ̀. Wọ́n ní bóyá ayọ̀ yẹn ló wá pọ̀ tó bẹ́ẹ̀ pé bàbá ò padà wẹ̀yìn wò. Ibo lẹ ti ń bá bọ̀, ibo lẹ bá dé, ìgbésẹ̀ wo ni ká gbé? Adúpẹ́ o, àwa ti ń gbé ìgbésẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé a sì ń fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yín kẹ́ ẹ pè wá tó bá wùn yín láti support wa, ṣùgbọ́n a ti ń ráwọn ènìyàn tọrọ Yorùbá ká lára. Bọ̀dá kan pè mí tẹkúntẹkún wípé kí ni ẹ̀ ń ṣe, ẹ̀yin ìran wa tẹ́ wà nílé, ẹ̀yin ò rí ń tà wá ń rí níbí, gbogbo àwọn ọ̀tá wọ̀nyí ti yí yín ká. Ẹ gbọ́, ẹ má jẹ́ kó pa ìran Yorùbá run, wọ́n fẹ́ pa ìran Yorùbá run ni. Ìtẹ́ fi ń jà, tẹ́ ń bá Tinubu jà, tẹ́ ń bára yín jà, tẹ́ ń bára yín jà, ìyẹn kọ́ ló kan. Ohun tó kàn ní kẹ́ ẹ ṣe, ẹ má jẹ́ kó pa ìran Yorùbá run. Bọ̀dá yẹn dẹ̀ bá mi sọ àwọn ọ̀rọ̀ tó nítumọ̀, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kọ́ ni a gbọ́dọ̀ sọ nínú afẹ́fẹ́. Now, bàbá yìí ń jẹ́ kó yé mi wípé àwọn ti gbé àwọn ìgbésẹ̀ kan, and to my surprise, mo wo fídíò kan láìpẹ́ yìí. Mi ò mọ̀ bóyá ẹ̀yin náà rí fídíò yẹn o, mi ò mọ̀ bóyá ẹ rí fídíò yẹn. Bàbá yìí gangan ni o. Tẹ bá wojú yìí dáadáa, mo fẹ́ kẹ́ wojú yìí, pé wọn ò lè ṣe rally l'Ékòó, ẹtutọ́ ẹ̀ dànù, pé kò sí ọmọ ogun fún ìran Yorùbá, ẹtutọ́ ẹ̀ dànù, pé kò sí àwọn ọmọdé fún ìran Yorùbá, ẹtutọ́ ẹ̀ dànù, ṣùgbọ́n ọmọọba tiwa kò ní jagun bí ẹrú o. Ẹ lè expect pé ká lọ máa kọlu àwọn tí ò ṣẹ̀ wá o, ṣùgbọ́n ibi tá a bá dúró sí, ibi tá a bá territory tá a bá ṣọ́, ẹni tó bá wá kọjá yìí ẹ̀ débẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ń tó fẹ́ dandan ni pé kó rí. Tẹ bá wo fídíò tí mò ń sọ yìí, ojú bàbá yìí, ẹ rí pé ojú wọn ló wà nínú iṣẹ́ yẹn tí wọ́n wọṣọ pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà, wọ́n dẹ̀ lọ sí Ìkẹjà lórí solidarity movement fún ìran Yorùbá lọ́ba lọ o, tí wọ́n ní wípé ó tó gẹ́, ìyà yìí tó fún ìran Yorùbá. So tẹ́ bá ń sọ wípé àwọn èèyàn ò lè jáde, kò sẹ́ni tó lè jáde fún ìran Yorùbá, irọ́ lẹ̀ ń pa. Àwọn tó sì lè jáde wà. Ìkan ni bàbá yìí ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n jáde pẹ̀lú àwọn ọmọ ogun wọn tí gbogbo èèyàn dẹ̀ rí. Ọ̀sán gangan ni wọ́n jáde, kì í ṣòru, wọn ò dẹ̀ yọ ṣe ní kọ̀rọ̀. Irú nǹkan tèmi máa ń fẹ́ nìyẹn. Tá a bá máa jáde, ẹ jẹ́ ká jáde ní ìlànà tó tọ́. Yàtọ̀ sí bàbá yìí, àwọn kan tún wà tá a dìjọ́ ń sọ̀rọ̀ tó ń jẹ́ kó yé mi pé tó bá sọ pé ó yá nísìnyí, àwọn ready àti jáde, ṣùgbọ́n orí kí làwọn fẹ́ jáde lé? Orí kí làwọn fẹ́ jáde lé? Ìdí nìyẹn tí mo fi ní pé kí bàbá yìí tún wálé ní. Ìgbésẹ̀ wo ló kù? What next? But kí bàbá tó sọ̀rọ̀, èmi á kọ́kọ́ jẹ́ṣẹ́ tèmi fún yín wípé ká máa bú Ìgbòho, Ká máa sọ̀rọ̀ sí Ìgbòho, ọ̀rọ̀ àlùfàǹsá, èmi ò lọ́wọ́ sí o. Ẹni tọ́lọ́run bá ń gbéga, béèyàn kan bá ń bùkù, àbùkù ara ẹni yẹn ni. Ìyẹn kọ́ ni solution o. Ká máa bú màmá Onítìrí, ìyẹn kọ́ ni solution o. Kódà kéèyàn kan máa ṣẹnu wàṣàwàṣà sí bàbá Akíntóyè, ìyẹn kọ́ ni solution o. Ká máa sọ wípé ẹ tí wọn bá ti gba kínní ní 2022 kò ṣeé ṣe mọ́, ìyẹn kọ́ ni solution o. Mò ń tẹnu mọ́, gbogbo ìlú ló ní ẹ̀ṣọ́ tiwọn, gbogbo ìlú ló dẹ̀ ní akíkanjú, gbogbo wọn la gbọ́dọ̀ rí, kì í ṣèlú kan ṣo. A gbọ́dọ̀ ní àwọn tó máa máa bẹ àwọn ìlú wọ̀nyí wò. Ibi tọ́rọ̀ dé yìí, àwọn tó máa máa bẹ ìlú wọ̀nyí wò gẹ́gẹ́ bí ọlọ́dẹ, gẹ́gẹ́ bí security yìí, àwa Yorùbá Nation tá a dúró tí ò tí ì sú wa, àwa la máa yàn wọ́n. Ẹ máa gbọ́ báyìí, táwọn ọmọ Yorùbá kíkanjú bá fẹ́ jáde, àwọn ló máa dúró tì wọ́n. Àwọn tó dẹ̀ máa ṣe ìwọ̀n ò ṣe lẹ́nu òfo, ẹnu òfìfo kì í ró yànmùyànmù. Ohun tí àwọn yìí dúró fún, tàgbẹ̀tọ́lọ́dẹ, ohun tí wọ́n dúró fún ni wípé tí ogun òjijì bá fẹ́ wọ̀lú, kó stop ẹ̀. Ọlọ́run fún àwọn kan lágbára láti stop ẹ̀. So but àwọn èèyàn ti bà nǹkan jẹ́ kọjá àlà. Lèmi ò ṣe ní dédé gbà káǹtì sórí kíní pé ó yẹ máa sanwó síbí àbí kíní kan bíi tàwọn kan. Mo pariwo títí pé kí pásọ Bánkọ́lé jáde, tó bá jẹ́ pé òótọ́ ni wọ́n fẹ́ jíṣẹ́ fúnlẹ̀ Yorùbá, ọ̀ jáde. À ń gbọ́ pé wọ́n ti mú wọn báyìí, tọkàn gbowó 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 gbowó, tọ́dẹ̀ láwọn lọ́mọ ogun, ẹlẹ́ẹ̀ lọ́mọ ogun, ẹ̀dẹ̀ gbowó ọmọ ogun, ẹ̀ẹ́dẹ̀ jáde, àwọn ọmọ ogun yóò dẹ̀ jáde. Àárín nǹkan kan àfìgbà tá a gbọ́ pé wọ́n mú yín. Èmi ò yọ̀ yín o, ṣùgbọ́n iṣẹ́ oníkálukú á máa tẹ̀lé lẹ́yìn. Tó bá jẹ́ pé ọwọ́ yín mọ́, Ọlọ́run á kó yín yọ o. Ṣùgbọ́n a gbúdọ̀ ní àwọn kan tó jẹ́ bí security, tó jẹ́ welfare, tó jẹ́ fún hospitality, débi pé tó bá gbọ́ wípé wọ́n mú yàn, wọ́n á lọ síbi tí wọ́n ti mú, wọ́n á lọ béèrè pé kí ló ṣe, ṣé ó pààyàn ni? Báwo ni ó ṣe máa jẹ́ pé èèyàn béèrè fún ẹ̀tọ́ ẹ̀, ó ṣe wá di tí ẹ wá lọ́mú tẹ wá mú sọ́wọ́? Bọ̀tírù pásítọ̀ Bánkọ́lé, mo pè yín títí kẹ́ ẹ jáde. Tẹ́ bá ń wò mí bí tẹ́ wà, ẹ jáde. Ẹ lè expect yín pé kọ́mọdé kan àbí kágbẹ́kọ̀yà kan wá ló máa bá wọn sọ̀rọ̀ fa wàhálà àbí tó ti mú yín pé ẹ filẹ̀, èèyàn wa ní kò ṣẹ̀, torí pé kálẹ̀ ti jáde ni. Títí kan bàbá Ìgbòho, bàbá Ìgbòho ní pé ẹ ò dọ́dọ̀ àwọn, ẹ dẹ̀ forúkọ wọn, ẹ fi ṣiṣẹ́, but ìyẹn kọ́ ní issue, kò gbọ́dọ̀ continue. Àìpẹ́ yìí wọ́n lọ ká ọmọ bọ̀tá mọ́lé. Ọlọ́run ló ní kó má jẹ́ pé ọmọ bọ̀tá ti jẹ bọ̀tá gidi. Ìbá má ṣe pé ó rí bọ̀tá gidi jẹ sórí búrẹ́dì, á kí là bá máa sọ báyìí? Nínú kọ́ gbé lọ, nínú kọ́ wọ lọ. Àwọn fọ́nìtì nípa àwọn kìíní ni pé tó bá ti pààyàn, wọn ò kì í fòkú ẹ̀ lẹ̀, ọ máa ń gbòkú ẹ̀ lọ ni. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, orí yín ò ní gbàbọ̀dè, àtèmi àti yín àti gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àtẹ́ ń follow, tẹ́ ò jẹ́ kó sú yín, tẹ́ ò dẹ̀ gbàbọ̀dè, ìpín yín láyé kò ní yílẹ̀. Ìdí nìyẹn tá a fi dúró ní tàgbẹ̀tọ́lọ́dẹ, tá a dẹ̀ fi ń pe gbogbo àwọn èèyàn. Mo rí audio kan tí bàbá Ìgbòho send sí mi wípé ẹ àpótí ẹ̀rí ó ti lọ pe Àgbẹ̀kọ̀yà, wọ́n ti ready láti ṣe kinní kan, láti ṣe kinní kan. Àfẹ́ ẹ má rò pé bóyá ẹ máa lọ tiwa kọlu anybody, kọlu ìjọba, kọlu anybody, no. Àti tàgbẹ̀tọ́lọ́dẹ o, àti Àgbẹ̀kọ̀yà o, a lọ kọlu anybody o, but àwa máa secure gbogbo border wa. Ó ní nǹkan táwọn baba ńlá wa fi ń secure border. A dẹ̀ máa coordinate gbogbo ẹni tó bá ti jẹ́ tọkàntọkàn ló jẹ́ ọmọ akíkanjú ilẹ̀ Yorùbá wípé ogun ò gbọ́dọ̀ wọ àdúgbò, àdúgbò sí àdúgbò, ojúlé sí ojúlé láti máa ní ọmọ akíkanjú. Mo dẹ̀ ń tẹnumọ́, a ò bájọba jà, a ò bẹ́nikẹ́ni jà, ṣùgbọ́n ẹni tí ò bá fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, a máa mú, ọ̀run á mú, alálẹ̀ á mú. So ìyẹn làwa wà after. Tó bá dẹ̀ sọ wípé okay o, reclamation náà ni the next thing. Àwọn tó fẹ́ jáde ti wà, ṣùgbọ́n wọ́n ní kí n béèrè lọ́wọ́ màmá mi, màmá Onítìrí, kí n béèrè lọ́wọ́ bàbá mi, bàbá Ìgbòho, wípé lótìtọ́ ẹni ká jáde, a ready láti jáde. Ara ẹ̀ làwọn tẹ́ rí ní Ọ̀yọ́ yẹn. Ẹlẹ́ṣẹ̀ ènìyàn, ẹni tọ́lọ́run máa padà bí olú máa sọ pé àwọn èèyàn ò jáde lọ́yọ̀ọ́. Ìwọ̀nba làwọn tó jáde yẹn dí òru, àwọn míì sì ń débẹ̀. Àárọ̀ ọjọ́ kejì, àwọn míì tún gbéra, wọn tún lọ. Later ló ń gbọ́ pé kọ́ padà, pé wọ́n ti sọ pé kó ní kálukú tún máa lọlé. So pé kò sí àwọn èèyàn ò bẹ̀rù mọ́, àwọn èèyàn ò bẹ̀rù mọ́, but wọn ò fẹ́ kẹ́ ẹ fool àwọn, wọn ò dẹ̀ fẹ́ jáde sórí òfo, wọn ò dẹ̀ fẹ́ jáde sórí irọ́.
Ẹ jọ, state to state ní ọ̀rọ̀ kìíní dẹ̀ sì máa já sí. Kì í ṣe pé ẹ má jẹ́ ń tàn yín, ẹ má jẹ́ kí n tàn yín. Àwọn tó máa ṣiṣẹ́ yìí kì í ṣe ìlú kan ṣo, kì í ṣe state kan ṣo. Gbogbo state ni wọ́n ti máa jáde lẹ́ẹ̀kan náà. Bóyá government house ni wọ́n ti fẹ́ lọ complain ni o, ó lọ make a complain government house àbí ní police station àbí ní barrack, kò sọ wípé kọ́ yìnbọn pa ẹ̀ náà. Complain ló lọ make, ara ni mí, ẹ jẹ́ ká tún kínní ṣe. Nǹkan tá a fẹ́ sọ nìyẹn. Ṣùgbọ́n tá a bá sọ pé ara ni wá, ẹ jẹ́ ká tún kínní ṣe, tí ẹnìkan wá déédéé sọ pé òun fẹ́ yìnbọn pa wá, irú ẹ̀ la fi sọ pé káwọn Àgbẹ̀kọ̀yà wá bá wa dá sí i. Ó dẹ̀ ní àwọn ìgbésẹ̀ tá a máa gbé ká tó rìn ìrìn complain yìí. Òun ni mo ṣe sọ pé kí n pe bàbá kó tún wá tún ọ̀rọ̀ bá wa sọ lénìí, torí àwọn tó sọ wípé ẹ kò sẹ́ni tó fẹ́ jáde mọ́, ẹ ọjọ́ 4 ló kù, ọjọ́ 4 ló kù táwa ń sọ, àwa ní ìgbésẹ̀ tá a fẹ́ gbé kọjọ́ 4 yẹn tó pé. A dẹ̀ ti bẹ̀rẹ̀. Ó ní ìta ṣe last week, ó ní ìta ṣe lánàá, ó tún sì ní ìta máa ṣe before December 31st. Ó ní táwọn bàbá yìí náà máa ṣe. Èmi ò dúró bọ̀, gbogbo ẹnu kọ́ lèmi á fi sọ̀rọ̀. Iṣẹ́ oníkálukú dẹ̀ máa sọ̀rọ̀ fún. Ṣùgbọ́n wípé tí àwọn èèyàn ò bá ti jáde lóṣù yìí, wọn ò lè gbá mọ́. Tí wọn ò bá ti, ẹ lọ tutù ẹ̀ dànù. Ọlọ́run ló fẹ́ ṣiṣẹ́. Ẹ tún gbọ́ eléyìí toró máa yà yín lẹ́nu, ó máa shock yín. After ìdìbò, táwọn èèyàn wa ò bá settle nǹkan tó yẹ kó settle, tó bá fi rí ìdìbò yìí ṣe, after ìdìbò, ẹ gbọ́ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú ìdìbò ló ń padà bọ̀ ní Yorùbá Nation. Ẹ kọ sílẹ̀. Ṣùgbọ́n Yorùbá Nation pé mẹ́ta. Àwọn kan ń ṣe kó fọ́, àwọn kan ń ṣe kó ya káwọn ṣàtìrìn táwọn máa jẹ, àwọn kan ń ṣe kó dúró. Ibo ni wọ́n wà? Sáwọn tó ń ṣe kó dúró ló wà àbáwọn tó ń ṣe kó fọ́? Kí lọ̀rọ̀ ẹnu ẹ̀ ń sọ? Kí ni ìhùwàsí rẹ̀ ń sọ? Kí ni ìṣesí rẹ̀ ń sọ? Ìrìn àjò rẹ̀ kí ló ń sọ? Yínmúyínmú làwọn kan èní ọjọ́ ọdún, àwọn ìlú míì tún ti lọ ṣọdún. Ṣùgbọ́n ọdún tẹ̀ ń ṣe tí ò pẹ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìdí nìyẹn tí àwọn bàbá yìí fi wà ń bí pẹ̀lú wa lénìí. Láì fọ̀rọ̀gùn, bàbá wa wòlíì Ọlọ́run alààyè àti akíkanjú Ẹ̀rí Dámiláre Dàda, ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ kan ni mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín. A rí wípé láìpẹ́ yìí, láì jìnnà, ẹ ṣe fídíò kan pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ń lọ bíi close to 1,000 ní ìlú tí ó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wọ́bẹ̀ tọ́dọ̀kú, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wọ́bẹ̀ tí wọ́n rá tí a ò gbúrò wọn mọ́, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wọ́bẹ̀ tí wọ́n jẹ̀bi. Lẹ́yìn tẹ́yìn wọbẹ̀, a tún sì ń rí yín, ẹ tún sì ń yan. Lẹ́yìn tí ẹ̀yin wọbẹ̀, a tún sì ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ activities tí àwọn èèyàn yín tún sì ń ṣe káàkiri. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe rí ṣe? Àti wípé lílọ síbẹ̀, ó dàbí ẹni pé lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá àti òmìnira, torí mo gbọ́ tọkùnrin kan sọ òyìnbó ń jọ yẹn wípé our people are tired of this suffering, of this sufferness. We are tired of our Yorùbá people suffering. We want deliverance for them, we want liberation for them. Ẹ dẹ̀ sọ, àwọn ọlọ́pàá dẹ̀ wà ń bẹ̀, àwọn DSS wà ń bẹ̀, àwọn àmì wà ń bẹ̀, wọn ò dẹ̀ yìnyín ń bọ̀, wọn ò dẹ̀ gbé èèyàn, ẹ dẹ̀ tún sì ń yan fanda lẹ́yìn ìgbà náà. Báwo lẹ ṣe rí ṣe, àti pé báwo ni ẹ ṣe lè ṣe tí àwọn ọmọ Yorùbá jákèjádò káàkiri gbogbo state tí wọ́n á fi lè rírú ẹ̀ ṣe? Torí ẹ̀ la ṣe pè ń sà. Ẹ jọ, ǹjẹ́ a rí ọ̀rọ̀ méjì tàbí mẹ́ta tẹ́ lè sọ fún wa?
Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin èèyàn mi ní jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ dẹ̀ kú déédéé àsìkò yìí, ẹ kú ìyálẹ̀ta. Orúkọ mi náà ni Primate Doctor Dada Ẹ̀rídámiláre, tí mo jẹ́ aṣojú gbogbo Àgbẹ̀kọ̀yà Peace and Unity Association of Nigeria.
Dáadé, ẹ̀jẹ̀ má bínú, wọn lẹ́jọ́ mi máa ń pọ̀, ẹ̀ kó lè dá náà ni. Ẹ̀ aṣojú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà yẹn, à ń gbọ́ oríṣiríṣi lórí ẹ̀. Ǹjẹ́ ó possible? Torí èmi ti sọ fún ọ pé kò possible. Ṣé ó possible kẹ́nìkan déédéé jáde wípé òun fẹ́ takò yín lórí pé ẹ jẹ́ aṣojú Àgbẹ̀kọ̀yà jákèjádò àgbáyé? Torí ọ̀pọ̀lọpọ̀ ń bí pé ṣé mo mọ̀ túmọ̀ nǹkan tó ń jẹ́ aṣojú ṣá, pé aṣojú Àgbẹ̀kọ̀yà jákèjádò àgbáyé, àbí Àgbẹ̀kọ̀yà ti 18th century kọ́, àbágbẹ́kọ̀yà tuntun kan lọ́tún ṣẹ̀ṣẹ̀ gbédé tọkàn wá? Ẹjọ́, ṣé kò ní í dọ̀la tán ká tó rójú mi, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ ní kọ̀rọ̀ wípé Prophet Ẹ̀rídámiláre kọ́ ni aṣojú Àgbẹ̀kọ̀yà? Ẹjọ́, àwọn èèyàn fẹ́ kẹ́ fi àwọn lọ́kàn balẹ̀ lórí ẹ̀ ká tó tẹ̀síwájú sà.
Ẹ ṣeun olóòtú àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Tí wọ́n bá ń sọ pé aṣojú, aṣojú, aṣojú bíi ambassador, èmi náà rèé.
Mo sì ní fi ẹlòmíì ṣe mí.
Àmín, àṣẹ.
Ṣe rí, kò sí aṣojú méjì tó lè lóhùn jẹ, bóyá nú ẹgbẹ́ kìíní o àbí nú ẹgbẹ́ bó ti lè wò kí Àgbẹ̀kọ̀yà. Èmi ò lábẹ́ Ọlásùnkànmí Rájí Ahmed, lógun ọ̀fẹ́ o, lógun ọ̀fẹ́, lógun ọ̀fẹ́. Kọ́lọ́n bá mi fi ọ̀run ilẹ̀, kọ́lọ́n bá mi Tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀.
tẹ́ wọn sí afẹ́fẹ́. Àmín, àṣẹ.
Ṣe rí, ẹ̀yin èèyàn wa, kò sí ẹnì kankan tó lè tákò mi láti wá sọ pé.
Bàbá, orí afẹ́fẹ́ lẹ mà wá, gbogbo àgbáyé ló máa ń wò yín báyìí sá.
Bẹ́ẹ̀ ni. Àgbẹ̀kọ̀yà kí ẹ mọ́ sojo, Àgbẹ̀kọ̀yà kí ẹ mọ́ sojo, ìran Àgbẹ̀kọ̀yà ṣe bógun ló ń jà o. Àgbẹ̀kọ̀yà kí ẹ má sojo, ta ló ń jẹ́ sójà? Ta ló ń jẹ́ múpò?
Lórí afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni sà. Níwájú èpè, níwájú ẹ̀rẹ́ ẹ̀bọ́n, ta ló ń jẹ́ sójà?
Ẹ ò pàrìpà.
Ta ló ń jẹ́ múpò? Ẹ ṣe rí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ fọkàn balẹ̀. Èmi náà rèé, èmi ní èmi Dàdá Ẹ̀rí Dámiláre tí mo jẹ́ aṣojú. Ẹnu mi gba ẹni tó bá ló ń jẹ́ aṣojú mi, òǹtọ̀ náà lè sọ̀rọ̀ bọ́ta ká fojú ríra wa.
Ọ̀rọ̀ nìyẹn o, that's a big challenge.
Ká fojú ríra wa.
Ẹni tó bá lóun laṣojú mi pé wòlíì Ẹ̀rí Dámiláre kọ́ laṣojú Àgbẹ̀kọ̀yà jákèjádò àgbáyé.
Bẹ́ẹ̀ ni. Èmi laṣojú Àgbẹ̀kọ̀yà Peace and Unity Association of Nigeria káàkiri gbogbo àgbáyé. Ibi tí gbogbo àgbáyé, èmi ni tí ò tí ì sẹ́lómi. Ẹ̀yin èèyàn wa, ẹ fọkàn balẹ̀. Sẹ́rí ìrìn àjò tá a wá wá dáwọ́ lé, ẹ kàn ṣe ìrànlọ́wọ́ fún wa kí nǹkan yẹn kó fi lè káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Lónìí, mo dọ́dọ̀ ìyá mi kan, gbogbo àwọn banner tí wọ́n fẹ́ Odùduwà Nation, mo ti sọ fún wọn pé tí wọ́n bá bí anybody dá, kí wọ́n yá ní Ọ̀yọ́ State, kí wọ́n yá àti ti Kwara àti ti kan. Ó yẹ kí n sọ pé nítorí tèkó ẹ̀rù ń bà wọ́n lọ́wọ́. Banner Odùduwà Nation tí wọ́n ń rí, flag Odùduwà Nation, ẹ̀rù ń bà wọ́n. Tí wọn ò bá ti rí ṣe láàrin òní ní Sunday kó tó di ọjọ́ Tuesday, fúnra mi wọ́n níbi kíní èrè yẹn, níbi tó jẹ́ kíní ibẹ̀ wọ́n fẹ́ rí mọ́ lẹ́kọ̀ọ́, èmi gangan màá lọ rí síbẹ̀.
Ṣe tún gbọ́ báyìí? Ṣe rí pé kò sí ẹ̀yin tẹ́lẹ̀rù ń bá ṣe ti ń gbọ́ ẹ ti? Èmi ò fẹ́ sọ mọ́ọ̀tì o, mo fẹ́ kí bàbá máa sọ̀rọ̀ fúnra wọn.
Ẹ mú ẹ dé, ó ti kọjá ń ṣe Ọlọ́run. Ìlú Èkó ni mo ti kàwé. School tí mo lọ ní à ń pè ní Ọjọ́ Ministry Cantonment Barrack School 6 àti Boys School, Lovisa Village. Ibẹ̀ ni mo lọ tí mo tẹ̀ jẹ́ ara àwọn first set níbẹ̀. So mo dẹ̀ tún jẹ́ chairman Barrack Boy Association lórí gbogbo ọmọ sójà.
Àti sọ̀rọ̀ sójà ò kì í ṣe tuntun níwájú yín.
Láyéláyé, I was born in barrack, brought up in barrack.
Kábíyèsí Ọlọ́run.
So tó dẹ̀ ṣe pé ẹnu mi gbà blájàngbàdì, ẹ lọ bèrè, ẹ lọ bèrè ilé bàbá sójà lẹ́yìn ìṣẹ̀lẹ̀, ilé títí bàbá àti tèmi ni nìbàdàn náà tàbí lọ. Ẹ mọ bí gbogbo ẹ ṣe ń lọ. Ṣùgbọ́n kókó tí mo fẹ́ mú jáde ni pé ṣẹ́rí tá a fẹ́ ṣe nílẹ̀ Yorùbá yìí, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Gbìyànjú láti pe alàgbà àpótí ẹ̀rí lórí iṣẹ́ yẹn, lórí bí gbogbo ẹ̀ ṣe fẹ́ lọ nílẹ̀ Yorùbá, láti lè ṣe iṣẹ́ yẹn, nítorí wípé a rí ọjọ́ musolókun mọ́.
Kò ń ṣe gìràgì ní bí àwọn àgbà. Wọ́n dìde ẹ sà ó ti.
So ẹ gbìyànjú, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀, ẹ pe alàgbà àpótí ẹ̀rí. You don't need to have my number, you don't need to call me. Please and please, ẹ kàn bá mi gbìyànjú láti get in touch pẹ̀lú alàgbà àpótí ẹ̀rí, so kí nǹkan yẹn kó fi lè kó fi lè tètè ṣe.
Kó tètè ṣarajọ Kí December tó kásẹ̀ ńlẹ̀. Ó kújọ́ 3 o sí 4.
Ẹni tó Ẹni tó sọ wípé ọ̀rọ̀ secret àgbé sórí ètò but a sì tún gbọ́dọ̀ sàwọn kan. Bíbélì ní ẹ̀wá, ẹ jẹ́ ká jọ sọ àsọyé papọ̀. Ẹ̀yin èèyàn mi, àsọyé la jọ ń sọ papọ̀. Ẹni tó ní "Please stop showing warrior face." Face mi, àwọn èèyàn rí i. Èmi ọ̀ka kàwé bíi titi yín ni, ẹ má bínú. Ṣùgbọ́n mo ka mọ́ràn lẹ́wọ̀n, wọ́n dẹ̀ yàn mí jẹ. Ẹ mọ́ fi ìwé kíkọ wọ́n fi bà tèmi jẹ́. Mo kọ èmi náà gbọ́ àtẹ̀bó àti Yorùbá, kò sí bó ṣe fẹ́ kọ́ tí mi ò ní dẹ́ lóhùn. Kódà kó o sọ French sí mi, kó o sọ Yíbò, kó o sọ Haúsá, á
Mi ò déédéé gbé wọn jáde. Mo fẹ́ mo yóò fẹ́ kọ́ ṣojú tẹ́lẹ̀. Àwọn lọ́la àwọn fẹ́ ṣojú àwọn pẹ́rù kankan ò bá wọn o.
So ẹyẹ àtẹ̀yìn tẹ̀ ń sọ fún mi lánàá náà pé kí ló dé tí mò ń ṣe ojú wọn, ẹ ti gbọ́ nǹkan tó sọ ń sìn. Wọ́n náà wọn ò kàwé púpọ̀, but àwọn ká má yàn mí jẹ, má ràn mí lẹ́wọ̀n, má fi tiẹ̀ kó bá tèmi. Ṣe ti gbọ́? Àwọn ló sọ fúnra wọn. Wọ́n ní gbà tí ìṣe pé àwọn jalè àbí dófàdí àbí jọmọ lọ́mọ gbé, àwọn òdẹ̀ ń ṣàwọn kan tó máa lọ máa gbé account lẹ̀, ẹ send owó síbí, ẹ ṣe gbá alọ́mọ ogun 1 million tẹ́ ẹ̀ ní rẹ́ yẹ. Àwọn ti dá jáde láìrí kọ́ bọ̀ lọ́wọ́ anybody fún ìran Yorùbá. Wọ́n ti dá jáde, wọn ò dẹ̀ tako movement ibi tí bàbá Ìgbòho gbẹ́sẹ̀ dé, but àwọn sọ wípé àwọn ènìyàn bó ṣe ń ṣe Yorùbá Nation yìí, ó yàtọ̀ sí bí àwọn baba ńlá wa ṣe ń gbé bọ̀ látàyé Àgbẹ̀kọ̀yà, pé kò dẹ̀ ní bàjẹ́ lójú àwọn. Àwọn fẹ́ ṣe àtúntò lórí ẹ̀ fúnlẹ̀ Yorùbá. So pé kí làwọn fẹ́ gbójú jáde, àwọn fẹ́ gbójú pamọ́ fún? So ẹ̀yin tẹ̀ ń sọ fún mi pé stop showing warrior face, I don't know what you are saying o.
Ẹ ṣe rí ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká fi àárín yẹn lẹ̀. Èmi mo ṣiṣẹ́ ìjọba, mo ṣiṣẹ́ ìjọba rí. So ti yé ńgbà mo àwa náà wá òkè ká lọ ṣòṣèlú ni mo ṣe kúrò nídìí iṣẹ́ ìjọba ní 2011. Mo dẹ̀ jẹ́ ọ̀gá ní ilé iṣẹ́ kan tó jẹ́ Federal Ministry of Information lémi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n lónìí olónìí, mi ò dìbò mọ́, mi ò ṣe kankan mọ́. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ kí ààbò lè wà nílẹ̀ Yorùbá, kò sí tí mi ò ní yẹ. Gbogbo agbára tó wà ní ìdílé bàbá, ìdílé ìyá mi, ìdílé ìyá, gbogbo agbára ni màá lò lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá.
Wọ́n ń béèrè, wọ́n ní ṣé wọn ò ní wá kó mọ́tò, kó bọn, kó nǹkan kan wá káyín mọ́lé, kó wá lọ dé lójijì ńkọ́?
Báyé bá gbógun dé, ẹ̀rí ó gbèjà mi. Bẹ́lẹ̀ nìní bá rojọ́ mi kiri, ẹ̀rí ó gbèjà mi. Ẹ̀rí dá mi láre, kí ni ó gbèjà mi? Ẹ̀rí ó gbèjà mi. Ẹ jọ, gbogbo ẹ̀yin èèyàn wa, títẹ̀mí ẹ ṣe wípé wọ́n fọ́ǹbù o. Àgbẹ̀kọ̀yà Peace and Unity Association, ẹ mọ̀ pé a ní warriors tó wà nílẹ̀. Ẹ̀yin tí tèmi ti kúrò nípa pé ẹ̀yin àwọn kan wà níbì kan, àwọn kan wà tẹ́ ẹ̀ ní rí wọn. Kò sí ibi tí àti tá a lè ṣiṣẹ́ dé ní gbogbo ilẹ̀ Yorùbá lórí pa fẹ́ ṣe rally táwa bá fẹ́ ṣe, tá a máa jáde tán, tá a máa jáde síjọba lọ́rùn. So ti yé yín báyìí, ẹ fọkàn balẹ̀. Èmi mo mọ àwọn tí mo ti bá pò. Ẹ bá lọ béèrè mi láti bíi 1993 pẹ̀lú ẹgbẹ́ CDI, ẹgbẹ́ pé Abiola ló win election. Èmi tí wọ́n ti yin tear gas sójú tiwa, wọ́n ti yin sí wa lójú tipẹ́tipẹ́.
Ẹ̀yin màmá, wọ́n ní kẹ́ má fúnra yín lápá tension, wọ́n ní kẹ́ yé ní high blood pressure, wọ́n ní ẹ fi ra yín lọ́kàn balẹ̀. Alára lára òrò òun. Ah ah, ẹnìkan kí n Babalọlá, wọ́n ní "I like you, sir."
So ẹ fi ọkàn balẹ̀. Wọ́n ń gbé kinní kan dé yẹn, kì í bà mí lẹ́rù. Tí wọ́n bá gbé nǹkan dé, màá ní ẹgbẹ́ tí mo mọ̀ ọ́ jẹ dé. Mi ò dìtẹ̀ ìjọba, mi ò dẹ̀ ní gbà kí wọ́ ìjọba kò yàn wá jẹ, nítorí pé ẹlẹ́ran ara bíi mi ni ọ́. Tó o bá gbà lẹ́rọ̀, á fi nǹkan kàn ọ́, á ní òkú àìtọ́jọ́. Ṣùgbọ́n ìwọ náà fi tiwa fún wa, káwa náà ká mọ̀ bá gbàdúrà òdì lé ọ lórí.
Simple, ó ti parí.
Ó ti tán. Ẹ Chief Adéyẹmọ Ìgbòho, bàbá dámì, bàbá mi, ẹ kú dédé àsìkò ń bẹ. Ojú òní tiwa bẹ́yìn náà bá láǹfààní àti gbọ́.
Wọ́n ń wò wá báyìí.
Ọmọ ogun òkó wa rí, ogun òkó wa rí. Ẹ mò ń bọ̀, ẹ mi ní tí ì lọ síbẹ̀ yẹn. Ẹ bàbá dámì, kò ní sí wàhálà. Ibi tí iṣẹ́ dé dúró yìí, àjọ máa fọwọ́sowọ́pọ̀ báyìí ni.
Thank you, I love that. Ṣé ti gbọ́?
Àjọ máa fọwọ́sowọ́pọ̀ báyìí ni. One love ni, kò sí wàhálà.
Ṣé ti gbọ́? Wọn ò tako bàbá Ìgbòho. Ṣé ti ń gbọ́ báyìí o?
Ẹ sọ wípé bóyá kinní kan ibi tí bàbá dá, no, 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 no. Ẹ bàbá dámì ti jáde tán. Ìwọ tó bá jẹ́ warrior, jẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀ ni. Ẹ ibi báyìí ló kù sí tí bàbá Ìgbòho, tí Ìgbòho kù díẹ̀, fi eléyẹn sílẹ̀. Ibi tí Ìgbòho gbede, jẹ́ káwa náà, jẹ́ kájọ kẹjá kájọ kẹjá káwa náà ó ṣe tiwa, kí wọ́n tún rí wípé yes, kíní yìí ó tún tẹ̀ síwájú. Ṣùgbọ́n kí wọ́n á máa sọ pé ẹ Ìgbòho ní tó ṣe ọ̀dà, ní tó ṣe pé kìnìún náà, ẹja fi eléyẹn sílẹ̀. Kí ni tó ṣe tí ò dáa? So èmi ti wọ Èkó o. We need people to no ẹ ṣe àwa ti wọ Èkó. Ṣe rí Ìbẹ̀jú Lẹ́kì tàbí ibìkan, ẹ máa wo ohun tí mo fẹ́ ṣe ń bẹ́nu mi. Ẹ kàn sáà gbìyànjú láti bá alàgbà Kútì Ẹ̀rí sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n parí gbogbo ohun tí mo fẹ́ ṣe ńlẹ̀ Yorùbá. Anywhere tí wọ́n bá dẹ̀ fẹ́ rí flag ilẹ̀ Yorùbá, tí wọ́n bá ní ó ń bẹ lọ́dọ̀ Yèyé Abíọ́dún Táíwò Táwà tí gbogbo mo débẹ̀ lónìí láfta ní Onígbẹ̀du. Èmi mo dé Onígbẹ̀du lónìí pẹ̀lú àwọn warriors mi. Ìgbà tá a débẹ̀, ẹ jẹ́ kí n sọ fún yín, mo ti sọ ibi tí wọn ò bá lè rí gbogbo banner yẹn sí, màá rí fúnra mi tí ò dẹ̀ ní séwu. Ẹ̀yin èèyàn mi, ẹ nígbàgbọ́ nínú ẹ̀.
Ọlọ́run ló lo gbogbo agbára. Bàbá mi sójà ni, ọ̀gá sójà ni kó tó kú. Èmi gangan ti bí ọmọ tó ti wà lẹ́ndìí gẹ́gẹ́ bí one star. Ó dẹ̀ fẹ́ ní kí n máa bẹ̀rù ṣá. N lè kọ́kọ́ ọ̀gbọ́n ní í ṣe kọ́kọ́ bẹ̀rù èèyàn kí n tó bẹ̀rù Ọlọ́run. Kò ṣeé ṣe ni, kò ṣeé ṣe fún mi. Ṣùgbọ́n ní tá a gbé lọ́wọ́ yìí, ẹ jẹ́ kí a ṣe é kó lójútùú.
Ká ṣe bó ti yẹ ká ṣe kó lè rí bó ti yẹ kó rí.
Ẹ jẹ́ ká fi pé ibi báyìí kinní kan, ṣùgbọ́n a nílò láti lè ṣe nǹkan tó yẹ ká ṣe. Today is 25. Ọjọ́ mélòó ló kù kí December ò gbọ́dọ̀ lọ mọ́ wa lọ́wọ́ o láti lè ṣe nǹkan tó yẹ ká ṣe.
Thank you, sir.
Ilẹ̀ Yorùbá, mi ò ní jù báyẹn lọ.
Yeah, so ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, wọ́n ní kẹ́ má fúnra yín ní hypertension. So ibi tí màá pa ẹ́ wà, ibẹ̀ náà ni Elédùmarè ṣe màá tú ẹ sílẹ̀, ibẹ̀ náà lọ́run ṣe sí. Mo fàsìkò yìí bẹ̀ yín, ẹ̀yin tẹ́ ní nọ́mbà mi, ẹ ti ní nọ́mbà mi. Àwọn ò dìtẹ̀ mọ́jọba o, a dìtẹ̀ mọ́ lóṣèlú o. Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, òun lẹ ti gbọ́ yẹn o. Ohun tó ní, thank you, sir, God bless you. Olúwa ṣe wà rọ́wọ́ lò. Nínú ìjì, nínú afẹ́fẹ́ líle láti máa mọ ẹni tọ́lọ́run fi ṣẹ́ rán. A ò gbọ́dọ̀ torí ohun tá a rí ká wá sọ pé àjíṣẹ́ tẹ́lẹ̀dùmarè rán wa. Àwọn kan ń bú wa, àwọn kan ò gbàgbọ́, ṣùgbọ́n nǹkan tó máa mú kẹ́ ẹ gbàgbọ́ á ṣẹlẹ̀ láìpẹ́. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ ipò Ọlọ́run ó ní àwọn tó rán. Bàbá yìí sọ wípé ẹ̀yin tí a sọ pé ó ti sú yín, ẹ má jẹ́ kó sú yín. Yorùbá country is realizable, but ọ̀nà táwọn èèyàn ń gbé gbà, wọ́n ní bẹ́ẹ̀ kọ́ ni àwọn alálẹ̀ ṣe sọ wípé kí wọ́n ṣe ṣe. Wọn ò tako iṣẹ́ bàbá mi Májàsọ́lá o, wọn ò tako iṣẹ́ bàbá Kíntóyè o, wọn ò tako iṣẹ́ màmá Onítìrí o. Ìwọ tọ́lọ́run bá fi àwẹ̀ àtàdúrà ran ẹ, máa gbà lọ o, má dákẹ́ o. Bíbélì ní tí ìwọ bá rẹ̀wẹ̀sì lọ́jọ́ ìjà, ó ní agbára rẹ kò tó nǹkan. Ẹ rántí pé ní lọ́dún tí n bá sọ iye ìlú tí bàbá yìí ti tẹ̀lé ni, tí n bá sọ iye ibi tí wọ́n ti tẹ̀, tí n bá sọ iye ibi tá ti tẹ̀, ẹ máa wò pé ṣé machine la fi ń rìn ní àbí báwo? Ọlọ́run ni o. Bẹ́ẹ̀ ni ṣe jọ́dún tó ṣẹ́nu mọ́tò inú gbó ló yẹ ká tún wà pé a tún ṣe broadcast, tí ò bá ṣe pé ibi tó ká wa lára náà ló ká wa lára. So ẹ má rò pé ẹ̀yin nìkan ló ká lára. Then àwọn tó ń béèrè wípé báwo ló yẹ fẹ́ ṣẹlẹ̀, ẹ má worry nípa documentation, nípa document tó liberate ilẹ̀ Yorùbá tó ló wà lọ́wọ́ màmá Onítìrí. Ẹ má worry nípa yẹn, ó ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀ náà nìyẹn. Màmá tí ń ṣe tiẹ̀, bàbá Ìgbòho náà ń ṣe tiwọn. Àwọn ọmọ bàbá Ìgbòho pọ̀ o. Ẹ má rò pé bóyá ẹ lè fojú di Ìgbòho. Àwọn ọmọ ẹ pọ̀ ń gbòòrò. Tẹ bá sọ̀rọ̀ tí ò yẹ kẹ́ sọ sí wọn, á ká yín má dùgbò yín o. Ẹ fèsì iṣẹ́ titi yín. Àwọn Àgbẹ̀kọ̀yà náà lọ́dẹ̀ tún dé yìí. Àwọn ló ti ní struggle yìí látàyè alálùmọ́lẹ̀. Ẹ tún lọ wádìí. God honor you, sir. Ẹ lọ wádìí kí ló ń jẹ́ Àgbẹ̀kọ̀yà, ẹ lọ béèrè. Ẹ jẹ́ ká tọ́ bó ṣe yẹ ká tọ́, kì í ṣe ká kàn déédé iṣẹ́ táwọn kan ti ṣe kalẹ̀, kẹ́nìkan kàn déédé bọ́ sáàrin, kó kàn déédé bẹ̀rẹ̀ sí ní pé rẹ̀ ní tí ò jẹ́, kó kàn bẹ̀rẹ̀ sí ní sáré kiri gìràgìrà, kó kàn bẹ̀rẹ̀ sí ní máa ẹ ó yá. Ẹ má sọ Yorùbá Nation matter, ẹ má sọ di cult matter, ẹ má ṣe bí ìgbà táwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ń ṣẹgbẹ́, ẹ má sọ di fracas, ẹ má sọ di ìrìn àjò àwọn ọmọ ọ̀tá. Mo fọlọ́run bẹ̀ yín. Àwọn alálẹ̀ ló lélẹ́yìí. Yorùbá ni mí, Yorùbá ni ẹ. O jẹ́ Kírísítẹ́nì, o jẹ́ Mùsùlùmí, o já dáhùn ṣe. Tó o bá ti jẹ́ Yorùbá, tó o bá ti dalẹ̀, ilẹ̀ àbí ẹ́. Gbogbo ẹni tó bá ti fọkàn tọkàn ṣe lágbọ́rọ̀ Ọlọ́run, àánú ò ní jìnnà sí gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí, tẹ́ sìn mí débí, tẹ́ẹ̀dẹ̀ tí ì padà, àtẹ̀yin tẹ́ tún ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀, àtẹ̀yin tẹ́ tún pè mí pẹ́nu yín dùn bí mo ṣe rí bàbá Àgbẹ̀kọ̀yà gbé wáyìí pẹ̀dẹ̀ máa support, àtẹ̀yin tẹ́ ti ń ṣe lágbára Ọlọ́run, ẹ̀ ní wówó tí o, ẹ̀ wówó kì wówó tí o, ẹ̀ ní wówó tí ariwo owó báyìí lẹ́yàwó kétí tó fi wọgbó, ẹ̀yin ò ní wówó wọgbó lágbára Ọlọ́run. Igun mẹ́rin àgbáyé, igun mẹ́rin sàárè, igun mẹ́rin yàrá, igun mẹ́rin ilé kò ní kọjú ìjà sí yín o. Igun mẹ́rin owó ò ní kọjú ìjà sí yín o. Owó ni baálé ilé fi ń ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ènìyàn ni àwọn ọ̀dájú ìkà alágbára ló fi ń tòlú. Ẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ rẹ, ó korò bí tewúro. Ẹni tó bá wá, ikú òjijì ló máa pa. Ayé ò ní fẹ̀jẹ̀ wa, wọn ní fi tún ìlú tò. Ẹ̀jẹ̀ àwọn ọ̀tá, ẹ̀jẹ̀ àwọn ọ̀dàlẹ̀, òun ló máa fi tún ìlú tò. Lágbára Ọlọ́run, kò ní jẹ́ tèmi àti ẹ̀. Má fi Ọlọ́run sílẹ̀ o. Ìwà dáadáa tó ti ń ṣe, má fi sílẹ̀ o. Tó bá pẹ́, tó bá yá, tó ti ń jẹ̀yà lójú ọ̀nà yẹn, Ọlọ́run á gbólùrànlọ́wọ́ dìde. Ìran Yorùbá à ní parun, ìran Yorùbá ò ní parẹ́. Ẹni bá bínú wa, ọ̀run á bínú ẹ̀. Ẹni yọ́nú sí wa, ọ̀run á yọ́nú sí ẹni sọ̀rọ̀ wa láì dáa, ilẹ̀ apá. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà láé àti láéláé. Àmín. So ẹ pè before December lágbára Ọlọ́run. Mo tiẹ̀ ti rí àwọn calls kan. Lágbára Ọlọ́run, before December, àwọn bàbá máa lọ rin àwọn rìn tó yẹ kí wọ́n rìn.
Wọ́n á dẹ̀ sọ bó ṣe yẹ káàrin. Àwọn òkú ọmọ tákiri o, so ẹ má wà wá káàkiri. A kọ́ ọmọ tákiri, a dẹ̀ máa sọ̀rọ̀, a máa dúró tọ̀rọ̀ tá a sọ ni, and we are ready to defend. Ẹ̀yin tẹ̀ dẹ̀ jẹ́ lọ́ọ̀yà náà, we need you more. Not only àwọn warrior nìkan la need, we need more lawyers káàkiri gbogbo ilẹ̀ Yorùbá fáwọn warriors àtàwọn coordinators wa, torí wọn kò lè máa wọlé máa lọ máa gbéyàn láìṣẹ̀ láìrò kọ́ má dẹ̀ rope wa ní nǹkan tá a ṣe. Thank you for your time. We will be back again.